Ọmọ Ondo State pátápátá, Ondo ń gbóná lọ́wọ́lọ́wọ́. Governor Ayédatiwa, wọ́n ní ká ẹ voluntarily ká ẹ resign jẹ́jẹ́lì kó tó di pọ́n yọ yín bẹ́ẹ̀ ní yọ jìgá. Wọ́n ní zero performance ní yín, pé gbogbo owó tó yẹ ká ẹ fi ṣiṣẹ́ fún Ondo State, wọ́n ní gbogbo ibo ló lọ, ibo lẹ́ ń kówó sí? Kò má dàbẹ́ ní pẹ́rọ́ ni mo pa. Apart from Ondo is lucky, which other achievement can we point to the past 20 months? #PerformOrResign, dear Ayédatiwa. Ọ̀rọ̀ yẹn ti di woro sí woro ni o. Ẹ lílọ ni ó lọ, lílọ ni ó lọ. Governor Orímisàn Ayédatiwa lóńdó, wọ́n ní kò perform kankan. Lílọ ni ó lọ, lílọ ni ó lọ. Governor Orímisàn Ayédatiwa lóńdó, àwọn ọmọ Ondo, níbo lẹ kó $12.8 million owó share ti owó epo Ondo State sí? Lílọ ni ó lọ. Ó yá, ṣàṣàrà ti ẹ̀dà tèmi rèé. Ẹ́ olẹ́fọ̀ọ́ tẹ́tẹ̀, ìwọ náà, bó bá jẹ́ spinach lórí mú dání, ìwọ ṣáà ti méwé dání, bó jẹ́ rọ̀rọ̀wọ́, bó jẹ́ ewédú ṣáàmú ẹ wífà lè jòkó lọ. Ẹ ti ṣaṣa ara bàgbó. Ẹ jẹ́ à support àwọn youth náà ń ṣèbí gbogbo wa la máa sọ wípé àwọn youth yẹn, wọn ò ń ṣe nǹkan kan, wọn ò ń sọ̀rọ̀, wọn ò ń dá sí nǹkan. Wọ́n ti wá dá sí nǹkan sìn. Màámi, daddy mi, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wọ̀, ó yẹ ẹ bá mi ṣe fídíò àbí kẹ́ ẹ bá mi pín fídíò yìí bẹ́ẹ̀ bá ṣe lè ṣe, kẹ́ ẹ bá mi mú ewé dání kí wọ́n lè mọ̀ ipa fún wọn ní support. Ẹni governor ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń gbowó burúkú, bàbá Tinubu ti jẹ́ kó yé wa wípé wọ́n ti triple allocation fees yín, revenue allocation monthly yín, wọ́n náà ti triple ẹ̀. Ó ti iye ìlọ́po tẹ́ ń gbà tẹ́lẹ̀ tí ń gba ìlọ́po mẹ́ta ẹ̀ nísìn. Síbẹ̀síbẹ̀, ẹ ṣe kankan. Ẹni governor tí ò bá ti perform ní the whole of Yorùbá land, South West, gbogbo àwa youth, àsìkò ti tó. Iṣẹ́ wa ní o, iṣẹ́ wa ní. Inú tèmi ti ń dùn báyìí pé yẹn Ondo youth, ẹ ti dìde o. Ẹ ta gbogbo àwọn youth tó kù ní the whole of Yorùbá land, ó yá, ẹ ta wọ́n jí. Gbogbo àwa ìyá àti bàbá, ó yá, àwọn ọjọ́ ọ̀la wa nìyẹn, wọ́n ti ń jà fún ayé wọn. Ẹ jẹ́ à support wọn. Lílọ ni ó lọ. Governor Orímisàn Ayédatiwa lóńdó, lílọ ni ó lọ. Ẹ wá wo fídíò kí tó kà fún yín.
Ní Ondo State, ìlú tí ìyà jẹ jù láyé, Arigidi. The reason is that àwọn, mo lè sọ pé ní Àkókò, Arigidi ló ń dìbò jù, ṣùgbọ́n despite gbogbo bá ṣe ń dìbò tó ẹ̀ náà, kí ni achievement wa? Mo lọ sọ́jà Arigidi lánàá. Inú ìlú ọ̀hún gan dàbíi pé èèyàn ò gbé bẹ̀ mọ́ ni, because I was so surprised. Ìjẹta fúnra mi mo wá sọ́nà yìí, because online mo ti máa ń rí wọ́n máa ń pariwo pé ọ̀nà yìí bàjẹ́, ọ̀nà yìí bàjẹ́. Wọ́n á wò pé kí wá kàn fún fúnra mi. And despite pé àwa youth a tún gbìyànjú pé ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, tá bá tiẹ̀ ṣe protest, bóyá wọ́n máa bá a ṣe ọ̀nà. Ẹlòmíì náà nú Arigidi á tún máa sọ pé bóyá pé ẹ nǹkan tá à ń ṣe nonsense ni. Ó yá, láti Èkó tí mo ti ń bọ̀, torí protest ló jẹ́ kí n wálé, kò síbi kankan tí ọ̀nà ti bàjẹ́ tó dàbí Arigidi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Gbogbo bọ́ọ̀nà yìí ṣe rí, ṣó jẹ́ nǹkan tó dùn mọ́yàn nù ni? Kò dùn mọ́yàn nù. Tá a bá gba junction ìmọ̀ yìí báyìí, tá a la fẹ́ gbà jáde sí cooperative, jáde sí Arigidi, ẹ lè gbàbẹ̀. Ibi báyìí náà lọ Àgbálùkù, ẹ lè gbàbẹ̀. Ṣé bí gbogbo ọ̀nà ìlú ṣe rí nìyẹn ni? Ṣé bọ́nà Káàmù ṣe rí lélẹ̀? Ṣé bọ́nà Àjọ wa ṣe rí ni? Àwa là á dìbò jù, àwa là jìyà jù, àwa là dìbò jù, àwa là ní Àkókò North West.
Olú ìlú ní Àkókò náà.
Olú ìlú ní Àkókò North West, Arigidi ni. Àwa là ń dìbò jù. Ṣé àṣejọba ni àbí àwọn nǹkan tó tọ́ sí wa ní Arigidi ó láwọn tó ń gbà? Kò make sense náà. Wọ́n ti di ibi tí Promise of God wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́hùn lọ́hùn yẹn, before, after, before hallelujah ni o. Ṣé báyìí fẹ́ máa lo life lọ lílé? Nǹkan tí inú mi wá dùn sí ni pé mo ìwá witness kìíní àtẹ́rẹ́ fúnra rẹ̀ ti dé bí ó padà. Ibù kí gómìnà dé bí, gómìnà á padà, because olúkálùkù ló mọ̀ nǹkan tó wà entitled sí. Bàṣẹ ń dìbò, kí làṣìmẹ́ǹtì wa? Arigidi, àwa ìlà ní iléeṣẹ́, àwa ìlà ní báǹkì, àwa là tún lọ́nà. Kí ni ss pa ń dìbò? So nǹkan tó máa ń dùn mí ni pé 4 years tí wọ́n bá tún parí ìsìn, wọ́n máa wá.
A tún dìbò fún wọn.
Àá tún dìbò fún wọn. Àwọn tó ń fún 5,000, àwọn tó ń fún ní 3,000, àwọn tó ń fún ní 10,000. Nǹkan tó máa ń bí mi nínú ni pé àwọn kan máa tún máa ń wà nínú Arigidi gan, kọ́mọ wọn gbàpò tí wọn ò ní dìbò fún. Ok, irú eléyìí tó ṣẹlẹ̀ ń sìn, tá a bá lọ́mọ sókè àti jàjà ìmọ̀ easy fún wa.
Ní ó lọ, lílọ ní ó lọ. Governor Orímisàn Ayédatiwa lóńdó, wọ́n lẹ́ ò perform kankan. Lílọ ní ó lọ.
Governor Orímisàn Ayédatiwa, the executive governor Ondo State. Ee, àwọn ọmọ Ondo youth, Ondo youth lápapọ̀ ti foríkorí o. Wọ́n ní ẹ̀ perform rárá, hashtag yín. Wọ́n ní ká ẹ resign jẹ́jẹ́lì àbí ká ẹ perform. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè perform, wọ́n ní ká ẹ voluntarily, kẹ́ fọwọ́ ara yín túwọ́ ara yín ṣe. Iṣẹ́ tọ́ràn mi ni mo wá jẹ́ o. Wọ́n ní kẹ́ fọwọ́ ara yín túwọ́ ara yín ṣe, kẹ́ rọra fọwọ́ ara yín pack ẹrù yín jẹ́jẹ́lì, kẹ́ kúrò lórí àpèrè gògòrò gómìnà kan tó di pé wọ́n wá fi orò sí yín. Ẹ̀yin náà ṣàṣèrántí ìgbé ayé bàbá wa late Akẹ́tì, káwọ́rẹ́ wọn kó máa jẹ́ mọ́ rẹ̀ ọ̀run yín rẹ̀ bàmí Akẹ́tì the Akẹ́tì. Bàbá tó lọ. Ẹ ṣáà mọ Governor Orímisàn, mo ní kí n rán yín létí Alágbàká. Gbogbo wa la mọ̀ Alágbàká o. Alágbàká tíátíá tí gbogbo wa mọ̀. Mo wọnú ọ́fíìsì yín, gómìnà ọ́fíìsì dáadáa o. Tẹ bá jáde nubẹ̀, tẹ bá lọ straight roundabout, tẹ bá lọ báyìí ọ̀nà Wena Motel, tẹ bá lọ báyìí lọ sí ọ̀nà ọjà ọba. Ẹ wo, gbogbo wa la gbọ́ gbogbo bí ẹ ṣe ń fi kí ni sacrifice ẹbọ ní ìgbà ayé Àkẹ́tì. Ẹ ṣáà mọ̀ bí ìjà ṣe ṣẹlẹ̀ láàrin gómìnà, late governor Àkẹ́tì Akérèdọ́lù àti governor yìí Ayédatiwa ní deputy wọ́n gbà náà. Ẹbọ máa ń gbẹ́bọ mi ni wọ́n máa ń resume ní nídàájí. Wọ́n á ti gbẹ́bọ àárọ̀ wá lọ́sàn-án gangan, wàá kọ́ déédéé bẹ́bọ níwájú bẹ̀ ni. Ẹ ní ìrírí lè lálẹ́, wọ́n ti ṣe ti alẹ́, wọ́n á gbé síbẹ̀ nínú gbogbo ọ́fíìsì. Ògùn pé ògùn rán níṣẹ́ ni Governor Ayédatiwa. Eléyìí tí àwọn youth ti dìde tó ti rántí yín, wọ́n ní ẹ̀ perform, zero performance òun lẹ ní lóńdó, wọ́n lẹ kówó jẹ. Ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbó. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àgàgà wa ìyá, àwọn youth náná nídìí wa bẹ́ẹ̀. Ó yẹ jẹ́ ká dìde, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn o. Àwa la sọ wípé àwọn youth wọ ò function mọ́ o. Wọ́n ti wá dìde, wọ́n ti ń jà fún ẹ̀tọ́ wọn sìn. Ẹ jẹ́ káwa náà ká support wọn ni. Eléyìí á ta gbogbo àwọn youth gbogbo ilẹ̀ Yorùbá, South West, gbogbo gómìnà tó bá ti ń gbowó, torí bàbá Tinubu sọ wípé wọ́n ti triple monthly èkíní revenue allocation yìí, wọ́n ti triple ẹ̀. Iye tẹ́ ń gbà tẹ́lẹ̀, ìlọ́po mẹ́ta ìlọ́ ń gbà sí, yet ẹ̀ perform kankan. Ẹni governor tí ò bá ti perform, youth àwa la nílùú, ẹ má pè wá lálejò mọ́. Àwa yìí la nílùú, àwa la lè ní la lọ́la o. Ẹ jẹ́ a máa fọwọ́ ara wa túwọ́ ara wa ṣe o. Ẹ yo, ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbé. Ó yẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Ẹ lé ẹ̀fọ́, vegetable, ìwọ náà já ewédú, ṣé o ní spinach mú dání. 12.8 million vanished into thin air. Ondo people deserve answer. Mo gbé. Governor Orímisàn Ayédatiwa, ibo lẹ kó 12.8 million dollar? Ah, owó ńlá nìyẹn o. Ẹjọ́, ibo lowó yẹn disappear sí? Ah, àwọn Ondo ti yarí mọ́ yín lọ́wọ́ o. Tẹ bá try pé fẹ́ lọ pe Àmọ̀tẹ́kùn àbọ̀lọ́pàá, bàbá Tinubu ò ní lè rescue yín lórí eléyìí. Ṣebí torí ìdí tí gbogbo yín ṣe é sá lọ sí APC nìyẹn. Ẹ wá gbọ́. Governor Lucky Aiyedatiwa, where is the $12.8 million? Ondo State people's 13% oil derivation share from January to June 2025. What ghost project swallowed this fortune? Question mark. What phantom contractor ran away with our future? Ohun tó jẹ́ kó yé wa bí ni wípé àwọn youth Ondo lápapọ̀, wọ́n ní kí Governor Lucky Ayédatiwa kó bọ́ síta. Àwọn fẹ́ mọ ibi tí wọ́n ná $12.8 million, owó 13% oil derivation share tiwọn láti January títí di June. Ṣé ẹ mọ̀ wípé Ondo State wà lára àwọn oil state, oil producing state in Nigeria? 13% ti tiwọn tó kàn wọ́n lára oil tí wọ́n wakùsà ẹ̀, tí wọ́n pín káàkiri fún gbogbo àwọn oil state pátápátá, tí wọ́n jẹ́ $12.8 million. Wọ́n níbo lẹ kó sí, Governor Ayédatiwa? Ibo lẹ kó sí? Mò ń béèrè ní iṣẹ́ tó rán mi ni o. Màá bá yín, gbogbo ẹ̀ ló máa wà lójú screen, ẹ̀ rí bẹ́ẹ̀, àwọn tó kọ́ ẹ̀ rí bẹ́ẹ̀. Ondo State FAAC allocation has tripled under your watch. Ṣé gbọ́? Tripled! Ẹni yẹn fi tripled exclamation, triple iyo. Yet there is nothing on the ground to show for it. No new roads, no functioning healthcare, no jobs, no industries, not even a coherent policy direction. You have no cabinet, no working structure, and apparently no plan. Governance has been reduced to an ATM withdrawal spree with no receipt. Oh. Ẹ jọ̀ọ́, Governor Orímisàn, wọ́n ní àtìgbà tẹ́ ti débẹ̀, triple ní owó tẹ́ ń gbà. Upon the triple, ibo lẹ́ kó gbogbo owó sí?
Wọ́n ní no new road kankan tẹ́ ẹ ṣe. Even ojú ọ̀nà ibi títì tí bàbá Kẹ́tì tó ń ṣe lọ kí àìsàn tó dé, wọ́n lẹ̀ abandon ẹ̀ síbẹ̀. No functioning healthcare. Wọ́n ní gbogbo healthcare Ondo State tó ti dẹnu kọlẹ̀ kọ̀. No jobs, kò síṣẹ́, kò sí nǹkan kan. No industry. Ìlú Ondo State tílẹ̀ lọ ṣálálu, bó bá jẹ́ oko náà lẹ kó owó lé lórí, tẹ́ ẹ dá oko lọ bí wèrè, tí Ondo State bá supply oúnjẹ ní gbogbo the whole South West, ṣé ó ti pọ̀ jù ní pẹ̀lú owó burúkú tó wà lẹ́yìn náà? Ah, ó ga o. Wọ́n ní you don't have cabinet. À ń béèrè lọ́wọ́ iṣẹ́ possible kí gómìnà wà láyé, kẹ́ ẹ jẹ́ executive governor, kẹ́ má ní cabinet. Governor Orímisàn Ayédatiwa, wọ́n lẹ́ẹ̀ ní cabinet lẹ́yìn àwádìí rí o. Abẹ́rẹ́ ipa ti gbàgbé ogun tẹ́ gbé ti late Àkẹ́tì Akérèdọ́lù ẹ̀yìn nù Ọlọ́run. No working structure, no plan, no governance, no nothing yàtọ̀ fún ATM withdraw. Ẹ kàn ṣáà ń withdraw owó, no receipt. Kò tí ì tán síbẹ̀ o. Wọ́n ní the streets of Akure, Okitipupa, Ondo, Ikare and every local government are screaming neglect. Ẹ ti neglect gbogbo street Akure, Okitipupa, Ondo, Ikare àti gbogbo local government. Ẹ ti yà, ẹ ti pa wọ́n tì, ẹ ti yìn wọ́n nù. Schools are crumbling. Wọ́n láwọn school wọ́n ti ń break, wọ́n ti ń break down, wọ́n ti dàwó tán. Hospitals are skeletons. Hospital kò sí nǹkan kan bẹ́ẹ̀, yóò ti di ilé ikú. Kò sí oògùn, kò síṣẹ́, ẹ̀ san salary àwọn workers wọn, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Infrastructure is in decay. No infrastructure whatsoever. Yet the allocation keep rolling in like a flood. Bẹ́ẹ̀ ni allocation tẹ́ ń gbà monthly, bẹ́ẹ̀ ló ń rolling triple way, ló ń rolling burúkú burúkú. Àwọn Ondo youth, wọ́n wá ń bi yín, Governor Ayédatiwa, wọ́n ní, "Where is the money, Mr. Governor?" Báyẹn béèrè ni o, question mark. Ẹ mọ̀ pé tó bá fi question mark sí, ẹ̀yin náà máa ní láti ṣe bẹ́ẹ̀. Where is the money, Mr. Governor? Question mark. Into whose pocket is it flowing? Question mark náà ni o. We will not allow Ondo State to be turned into a personal cash dispensing thiefdom. Wọ́n ti padà mú òyìnbó, wọ́n ti wó òyìnbó, wọ́n ti wá grammar kún grammar, thiefdom. Okay, ọ̀dà. President Bola Ahmed Tinubu and the presidency must take notice and call this profligate governor to order for his monumental mafiancy. Òyìnbó pọ̀. This is too loud to be swept under the rug. Ondo is an oil-producing state, for God's sake. Yet our people live like refugees in their own land, while billions vanish without a trace. Yeah. Governor Ayédatiwa, this is not leadership. Àwọn náà ṣì ń sọ̀rọ̀. This is looting with belligerent arrogance. The time for hiding behind press releases is over. We demand a forensic breakdown of every dollar, every naira, every kobo. And if you cannot show result for the resources you have squandered, then you must show yourself the way out of Alagbaka House before the people and the God of Ondo people show you the door. I talk am. Ondo deserves progress, not excuses. Development, not deception. Leadership, not legalized theft. Enough is enough. Ṣé ń gbẹ́yé? Òun lẹ ti gbọ́ ibà yìí o, wọ́n náà fẹ́ fi orò sí Governor Ayédatiwa kúrò ní Alágbàká ọ́fíìsì o. Kò títí tán síbẹ̀, Ìbùkún IBK ó ní, "The governor of Ondo State comes to my mind. I haven't seen substantial evidence of your work, or perhaps your media team hasn't been doing an adequate job of highlighting your achievements. It seems that your performance has been relatively unnoticed, sir. Correct me if I am wrong." Precious ní, "No be work wey dem do dem go show. There is no something in nothing o." Lẹ́yìn yẹn wọ́n wá ní, "Apart from Ondo is lucky, which other achievement can we point to the past 20 months of Governor Orimisan Ayédatiwa? #PerformOrResign, dear Ayédatiwa." Nǹkan tó ń kà tó send sí mi ni mò ń sọ o. Lawrence Ayọ̀lá tó continue, ó ní, "Governor Ayédatiwa, this is the true state of SIB Road.
A road that is almost 70% into completion before the death of Aketi. So sad that our East government abandoned the road completely. Wọ́n ní ọ̀nà tí governor Aketi ṣe lọ tẹ́lẹ̀ gan kọ́ lọ́jọ́ tó dé, ẹ abandon ẹ̀, ẹ ẹ̀dẹ̀ ṣe kankan, kò sí kankan tẹ́ ẹ̀ ń ṣe. Wọ́n ní láti bíi how many months, 20 months tẹ́ ti jẹ gómìnà, wọn ọ̀rẹ́ jẹ́ wọn ò rómìíra. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Oǹdó, ẹ̀yin náà kò kú o. Kí ló dé tẹ́ ẹ expect nǹkan látọ̀dọ̀ gómìnà yín? Ṣé ẹ ti gbàgbé wípé ẹ ta ìbò fún ni? Bẹ́ẹ̀ gbẹ́ bọ́, this time around kò lè mú. Ẹ ta ìbò fún ni. Abẹ́ ti gbàgbé mọ̀mọ́ kan báyìí tí kámẹ́rà gbé tẹ sáré pamọ́ wọn lẹ́nu kọ́ má sọ bẹ́ẹ̀. Wọ́n ní highest bidder làwọn ta fún 20,000 làwọn ta ẹ̀. Wọ́n ti gbèrè tí wọ́n the first 4 year nìyẹn. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ta 5,000, 10,000, 50,000, 20,000, loaf of bread 1,000, 2,000. Ẹ ti gba èrè yín for 4 years. Tá a bá ń bá yín sọ̀rọ̀, ẹ máa rò wípé gbogbo nǹkan lẹ́ni láti fi àbùsí àtọ̀tẹ̀ sí. Ṣebí tá a bá sọ fún yín pé kẹ́ má gbẹ́ ní ẹ, tá a bá gbà á, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà, kíníkan kíníkan. Tẹ́ ẹ bá gbà ẹ́ lẹ́nu ọ̀rọ̀, ìgbà tẹ́ ti wá gbowó yẹn, ṣé ẹ ti ná tán nísìn? Ṣé ebi yẹn ti wá pa yín kú nísìn? Ẹ fi lẹ́nu ọ̀rọ̀ lórí wọn ni. Ṣùgbọ́n ẹni rọ ibẹ̀ ni kankan là ń lọ. Ǹjẹ́ o tiẹ̀ ti gbọ́ rí? Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé àwọn bàbá Tinubu, wọ́n fi ìyà local government allocation fee, wọ́n fi ń jẹ Ọ̀ṣun State, wọ́n fún Governor Adeleke lówó? Ǹjẹ́ o ti gbọ́ wípé Davido àti bàbá ẹ̀ ni wọ́n ń san salary ẹ̀yin local government workers lọ́ṣun State láti bí how many months nísìn? Mo kàn ní kí bèrè níṣẹ́, ẹ ti gbọ́? Davido, olórin kankan, ọkọ ṣí ọmọ tó ṣe wedding lẹ́nu ọjọ́ 3 yìí, àti daddy ẹ̀, àwọn náà ń san salary ẹ̀yin local government chairman, ẹni ẹ̀ lẹ́sàn salary àwọn local government workers, sorry. Ẹni rán ni. Ẹ wá fẹ́ ní ara yín, ẹ wá fi ti ara yín gbọ́ lẹ́nu oníkan.
Now, he hadn't been paid. The state has not been paid their local government allowances from the federation account.
Allowances.
And the federal government is owing Osun about 5 point something or 6 point something billion that he had had to carry the burden between him, his older brother, and the son of the brother, the musician.
Davido.
Yeah. So they were being funding so because people believed in them, and people believed that, and he said if they believe in him, he has to ensure that they go home with their salaries. So they've been funding it. And I said, Yeah.
From their personal pockets.
For the last 5, 6 months, they haven't received a single drop.
Is it on loan or on? No, and is it with interest? I just like to clear that.
When I don't know.
You don't know.
When they go to court, already court has ruled that they should pay them the local government allowances or allocation. Nobody has done that.
Ẹ̀rọ lọ́wọ́n ara mi bò máa ṣọ àwọn Adeleke family dẹ̀ try o. Really? Davido, bàbá oníbejì, after the wedding, ìbejì méjì láìpẹ́. He say, "Davido brother mi, you do this one o. Anyway you see OBO, ọmọ bàbá olówó de elamo, you try for Ọ̀ṣun people o." Oh, ìmọ̀lẹ̀ Davido, ìmọ̀ ẹ wá o. Àbí prophecy tí pásítọ̀ yẹn rí sí Davido pé Davido yìí máa jẹ president Nàìjíríà, àbó fẹ́ come true ni? Àbí president Yorùbá land ló fẹ́ jẹ, àbí ti Biafra àti ẹwà mọ́? Ẹ wo ìmọ̀lẹ̀ ẹ, kí ni ìwà àtẹ̀mí jọ fetí gbọ́ yẹn? Ah, bàbá Davido, bàbá Adeleke, wọ́n ní burúkú owó, ṣẹ̀kẹ̀rẹ̀ owó ó ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ̀ ní rí wọn kán dún kó àwọn silent fucking trillionaire, àwọn set ọ̀tẹ̀, àwọn bàmí set ọ̀tẹ̀, ọ̀tẹ̀ bàbá, ọ̀tẹ̀ bàmí, àwọn ọ̀tẹ̀ dọ́là, àwọn quiet trillionaire tẹ́ ẹ̀ ní mọ̀ nǹkan kan. Ẹ̀yin méjèèjì, ẹ ti ẹ̀ dúró, Adeleke àtọ̀dẹ́lá, congratulations fẹ́yìn méjèèjì, àwọn ọmọ yín méjèèjì tó ṣe wedding yìí, méjì méjì láìpẹ́ o. Ẹ rere bẹ́ẹ̀ o. Ayọ̀ abara títí, mo yọ̀ fún yín, mo yọ̀ fúnra mi o. Èmi náà ṣerú ẹ̀ fọ́mọ́ o lórúkọ Jésù. Bàbá tó bí Davido, daddy Davido àti Davido, ẹ ṣe gudugudu méje, ẹ ṣe yàyà mẹ́fà. Una do this one o, una do this one o. Mo ti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá ti rí àwọn nǹkan tó bá ṣe tó bá dá, ẹ jẹ́ á praise wọn.
Bàbá ṣe rojọ́ ìkà fáráyé, bàbá roto lóore náà kò bá di. Èmi ò lọ́ta láàrin wọn, kìkìdá kọ́kọ́ ṣe dáadáa náà ni. Ìgbà tẹ̀dẹ̀ wá gbó nísìn, olówó mélòó lẹ rí látijọ́ tó ti ń ṣe governor? Olówó mélòó ló gbọ́ tó ń fi owó ẹ̀ tó fi ń san salary, owó ara ẹ̀ tó fi ń san salary? Bàbá Davido mú owó ẹ̀, wọ́n fi ń san salary ẹ̀yin local government workers. Kai ìyá, God bless you, sir. Ẹ̀yin èèyàn, ẹ bá mi súre fún bàbá yẹn. Ẹ tún wá bá wa súre fún bàbá àbèjì fúnra lára ẹ̀, Davido. Àbó òfin tí ara ẹ gbọ́, wọ́n ní Davido join bàbá ẹ̀ àti governor. Ìyá, wọ́n kówó sílẹ̀, àwọn ni wọ́n wá san salary ẹ̀yin local government workers. Ẹ mọ̀ wípé bàbá Tinubu ò fún wọn ní owó. Wọ́n dẹ̀ wá wò wípé ẹ̀dẹ̀ máa láyé, ẹ máa lọ́kọ, ẹ lọ́mọ, ẹ ní láti fo oúnjẹ sílẹ̀. Wọ́n ro ti yín. Ah, this is nice. Yeah. Because bí government, bí federal government ò ṣe fún wọn lówó yẹn, tí wọ́n bá fún yín lówó, ẹ̀dìyẹ ò lè tán. Ẹ já face reality. The worst tó máa ṣẹlẹ̀, ẹ lẹ strike, ẹ daṣẹ́lẹ̀, á dẹ̀ pariwo. Tí ò bá ní san, wọn ò ní san. Aṣáà ti rí governor tó ń jẹ àìmọye ọdún èèó lọ́dún 20, tó ń jẹ 24 months salary àwọn workers. Ṣùgbọ́n àwọn eléyìí, àwọn ẹbí eléyìí, wọ́n ro ta aráàlú mọ́ tiwọn. Bí mo ṣe rí ni o. Bẹ́yẹ bá ṣe fò lọ́dọ̀ tèmi lèmi ṣe máa sòkó ẹ o. Bí mo ṣe rí ni o. Ẹ rí wípé wọ́n ro taráàlú mọ́ ti yín, wọ́n rí wípé ọkọ èyí tó jọ́kùnrin nu yín á ṣàlọ́ọ̀dì bó bá dalẹ̀, èyí tó jẹ́yàwó náà ṣàṣe, àwọn ọmọ ṣàjẹun. Wọ́n ro ti yín mọ́ ti mọ́, wọn ò ro pé ti tàwọn nìkan bámúbámú ní ká yó. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o nínú fídíò yẹn. Wọ́n wá mú owó lọ́nà àpò ara wọn. Ah, Davido ò ní relẹ̀ láéláé sẹ́ẹ̀. Òkè òkè báyìí Davido ló mọ̀ lọ. Bàbá tó bí Davido, bàbá Deleke, you have been doing a lot of good things fún àwọn Ọ̀ṣun State. Ẹ ní wálẹ̀ láéláé. Bẹ́ẹ̀ ni iná ò ní tán wo yín o. Iná ò tiẹ̀ lè tán láéláé, yẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Davido ò ní kú mọ́ wa lójú. Sórí àwọn ìbejì yẹn, wọ́n á dẹ̀gbà, wọ́n á dògbò, wọ́n á tún lọ́wọ́ rẹ lẹ́yìn láìpẹ́ láì jìnnà. Ìbejì méjì míì ni. Ṣó wá rí gbogbo bó ṣe ń lọ káàkiri, tó ń ná owó, tó ń ṣiṣẹ́, torí iṣẹ́ ọmọ àdáṣe, owó ọmọ àjọna? Tẹ bá rò wípé gbogbo bó ṣe ń lọ tó ń play káàkiri ó rọrùn, kò rọrùn. Á ṣe rehearsal, á ṣe gbogbo àìmọye ìgbà tá fẹ́ máa sùn tá a fà á dìde. Èmi kàn sọ tèmi ni o. Ṣùgbọ́n kò wá dá wò wípé gbogbo wàhálà yẹn òun lòún dá ṣe. Ó mú owó, ó fi ń san salary ẹ̀yin kan torí kẹ́ ẹ lè jẹ́ ọkọ rere nínú ilé, kẹ́ ẹ lè fóúnjẹ sórí table yín. Tó bá ti wá ń ṣe àdúrà, yálà Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí àbóníṣẹ̀ṣe, ṣàdúrà fún un ẹlẹ́dàá bẹ́ẹ̀ lanu, torí mo mọ̀ pé láìka àbòsí àtọ̀tẹ̀, ẹlẹ́dàá yín á súre fún un. Nínú owó ogún ojú títí ẹ̀ ló ti mú tó fi kún owó ti bàbá ẹ̀ àti ti Governor Adeleke tán jẹ́ gómìnà yín tán fi san salary yín. Òun náà ò ní wálẹ̀. Ẹ rí wípé Adeleke family, wọ́n try fẹ̀yìn Ọ̀ṣun. Ẹ̀yin gómìnà tó kù, ẹ kẹ́kọ̀ọ́ látara àwọn Adeleke. Olórin mélòó lórí tó make owó burúkú burúkú, family ẹ̀gán tí ìgbádùn ẹ̀ débi tó rántí aráàlú? Ṣe bá rí gbogbo wọn, ńṣe ni wọ́n máa máa gbé bundle owó lójú olórin ńlá, máa máa rí bundle owó náà, máa ṣe gẹ̀ẹ́ náà, máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn lọ́lọ́run. Kí lẹ rí tán ṣe? Ṣé family wọn tí ìgbádùn wọn, ará àdúgbò tí ìgbádùn wọn, àwọn tó mọ̀ wọ́n rí wọ́n tí ìgbádùn wọn débi tán ronú paráàlú ní láti gba salary, wọ́n ní láti fóúnjẹ sórí table? It takes the glory of God kéèyàn tó ro àròjinlẹ̀ tó tó yẹn. Ah, Adeleke families, ẹ ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ o, ẹ ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ o, ẹ ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ o, alẹ́ ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀. Bàbá mi ìmọ̀ọ́lẹ̀, Governor Adeleke, ẹ ní wálẹ̀ láìláì. God bless you for this one. Gbogbo Adeleke family, on behalf of gbogbo ọmọ Yorùbá, both home and abroad, we say thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ kú àgbàlẹ̀ wa. Ẹ àmọ̀rè ẹ mi mọ jó bàbá yẹn jó. Daddy, ẹ bá mi play kínní fún wọn, wọn á jó sí. Tẹ bá ti jó sí, mo ti wà okay. Thank you, sir. God bless you, our governor. Ìmọ̀ọ́lẹ̀, greatest Ọ̀ṣun State, greatest Ọ̀ṣun ò ní bàjẹ́ o. Orúkọ tèmi ò yípadà, Ìyè Dára Kòwé ni mò ń jẹ́. Kó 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 má gbàgbé láti bá mi subscribe, má sì gbàgbé láti bá mi share fídíò yìí, kó bá mi share dọ́dọ̀ gbogbo àwọn tó bá kàn ọ̀dọ̀ Governor Adeleke, bá mi share débẹ̀ kí wọ́n lè mọ̀ wípé we appreciate the Adeleke family. Bye for now. Má sì gbàgbé láti drop comment. Ire.